Camera, sound.
Ẹ pẹ̀lẹ́.
That's good. Ẹ ṣé gan sir.
Yeah.
3, 2, 1, 0.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ẹ kú déédé àsìkò yìí. Ṣé dáadáa ni mo bá yín? Dáadáa lèmi ọmọ yín Erelú náà wà ń kalẹ̀. Ẹni tí mo gbé wá lórí ètò lónìí, ẹja ńlá nínú ìbú ni wọ́n.
Mi ò ń ṣe ẹja ńlá.
Kò tí ì kàn yín.
Mi ò ló ti kàn mí, má kàn fi mí wí ẹja ni mò ń sọ fún ẹ.
Ẹja ni yín.
Mo ní mi ò ń ṣe ẹja, wàá ṣe pè mí lẹ́ja ṣáńdín àbágbòdo.
Ẹ wo bàbá, ẹja lẹja ń jẹ́.
Ẹja ẹja ń jẹ bẹ́ẹ̀. Mo ní má pè mí lẹ́ja, mo ní mi ò jẹ́ ẹja.
Ẹ má bínú, Ẹ má bínú.
Má pè mí lẹ́ja. Kọ́ fi mi ṣe pepper soup kan máa jẹ mí dànù.
Ẹ má bínú.
Ah, èwo lẹ́ja? Rárá, mọ̀mọ́ líle ni.
Jésù. Ẹ má bínú sá. Ẹni tí mo gbé wá ní ìkàlẹ̀ lónìí, àárọ̀ gidigba lálẹ́ odò.
O fẹ́ tẹ, màá ní kẹ́ ẹ kó pàǹtí tẹ kó kẹ́ ẹ kó dànù ní ìsìn.
Ẹ má bínú.
Mo ní má pè mí lẹ́ja, o tún bọ́ sórí àrò gidigba.
Mo ń fi yín wé, mo fẹ́ ṣàkàwé bẹ́ẹ̀ ṣe jàǹràn tẹ́ ẹ kúnlẹ̀.
Ní ṣe jọjọ rán sí inú odò, èwo nínú èwo làwọn nǹkan tó wà ní odò tó lè ọba ṣọ́ra ní ìsìnwá kúrò ẹ̀yà alákànnù odò.
Ẹ má bínú. Ẹ má bínú.
Àbí kí ni gbogbo eléyìí?
Ẹ má bínú.
Ah.
Ẹ má bínú.
Oore mo ṣe yín o, ó wá bá mi kí dáàdì mo fẹ́ interview yín jọ o.
Ẹ má bínú. Ẹ má bínú sá.
Ó lọ àrò gidigba kalẹ̀ o, kò mọ àwọn tó ń fàjọlágbà wí nínú àgọ́rọ̀ àrò gidigba, ó yà wèrè.
Ẹ má bínú sá. Ẹ má bínú sá. Ẹ má bínú sá. Ẹ̀yin aráalé, ẹ má má bínú sí wa o. Ojú tẹ́ fi ń wò wá òkùnkùn ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹni tá a gbé wá lórí ètò lénìí, òòdú ni wọ́n wọ̀nyí ṣàìmọ̀ fólóko.
Òdù bẹ́tà kárẹ̀.
Ètò lètò ń jẹ́ ká tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètò lórí ètò yín, ètò yín, ètò wa, Ẹ̀ ń ṣe èrè. Ká tó wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Jọ́ọ́dún náà, kí ló pe orúkọ ètò àjálù tẹ́jú wá bá mi bí?
Kì í ṣètò àjálù, Ẹ̀ ń ṣe èrè lórúkọ ẹ̀.
Ẹ̀ ń ṣi èrè.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà máa ṣẹlẹ̀.
Ẹ̀ ń ṣi èrè.
Ẹ̀ ń ṣe èrè.
Wọ́n tó sọ pé gospel program ní program yìí.
Gospel náà ni.
Báwo ló ṣe jẹ́ gospel? Kí ló tó jẹ tó ń parọ́?
Ẹ calm down, ẹ má béèrè pé báwo ló ṣe jẹ́.
Ṣàlàyé láì ṣe pé mo béèrè, àbí kí ló ní mo wí? À, èwo lẹ̀ ń ṣi èrè?
Ẹ máa gbọ́. Very very simple, ó dẹ̀ wà straight. Ẹ̀ ń ṣe èrè. Ẹ jọ̀ọ́ bá mi pè.
Kí ló dé? Sọ ṣàlàyé ẹ̀ fún mi.
Ok, Ẹ̀ ń ṣe èrè, n ẹ̀nà òrò. Orúkọ mi ni Ẹ̀nà Òrò ẹ̀ẹ́n Sínú ayọ̀ mi ṣí Erelu èrè. Very simple, Ẹ̀ ń ṣe èrè.
Ẹ̀ náà òròṣì náà Ayọ̀mí.
Èrèlú.
Òun ló sọ di ẹ̀ ń ṣe èrè tó mú wá sórí orí program ẹ̀ ń ṣe èrè.
Ẹ̀ẹ́dìgbò ó make sense.
Ó jẹ́ ń ṣe èrè lóòótọ́. Ó yẹ kó pàǹtí yín, ẹ jáde síta fún mi.
Nǹkan tí mo wá.
Ẹ get out, kẹ kúrò ń bí. Àbí kan dààmú ẹ.
Ẹ má bínú.
What nonsense.
Ẹ má bínú.
Rubbish wo ni?
Ẹ má bínú. Àwa náà máa ronú àwọn tá a máa ń pèsè irú program báyìí, àwọn tó rí wọn bá sán.
Orí ẹ̀ sán, orí bàbá ẹ̀ sán, orí bàbá ẹ̀ ṣeré. Ẹ get out. Sọ̀rọ̀ kí wọ́n ṣe yín náà nìyẹn. No, má wulẹ̀ bẹ̀ mí, má bẹ̀ mí o. Get out, leave this place. Ẹlòmíà kan dà program lẹ́ ò ní content. What rubbish! Ẹ ń ṣe èrè níbi láìka ẹ lolúwa, níbi táwọn áńgẹ́lì máa ń wá, táwọn máa ké mímọ́ mímọ́, táwọn máa gbé ẹ̀bì àdúrà àwọn èèyàn lọ sókè, táwọn máa bọ̀ sísàlẹ̀. Á bá sọ pé àwọn wèrè ni mo gbà lálejò níbí. What rubbish! Mo ti mark face ẹ o.
You are a mumu man.
Apolówó ẹ̀ láàárọ̀ gidigba ọjà ń pè, mo tún mọ̀ pé kò lè parí láyọ̀. Deep breath. Ó ṣe kí ni jàre? Ó pàkàṣọ.